Owó epo bẹntiróòlù, kíjọba Tinubu má tún fìyà jẹ wá o. Láìpẹ́ yìí, owó tá à ń repo bẹntiróòlù tún lè lọ sókè sí o. Kó tóó dàkókò yìí, ìyẹn kíjọba àwọn Tinubu yìí tóó dé, owó tá à ń ra lítà epo bẹntiróòlù kan kò pé 200 náírà, nítorí náírà 295, ₦195 ni. Ṣùgbọ́n nígbàrà tíjọba tuntun yìí dé lówó epo fò fẹ̀rẹ̀ sókè tí lítà kan sì dẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà, ₦500. Kò sì jọ̀sẹ̀ kan lọ tí kinní náà tún fò sókè, tówó lítà epo kan sì fẹ́ẹ́ tẹ́gbẹ̀ta náírà báyìí, ìyẹn ₦600. Báwọn ọmọ Nàìjíríà ti ń bá kinní náà yí rèé, nítorí bówó epo yìí ti ń lọ sókè, bẹ́ẹ̀ lohun gbogbo ń gbówó lórí, táyé sì nira fún mẹ̀kúnnù dé góńgó. Ohun tó wáá fàbẹ̀rù báyìí ni pé àwọn tó ń tepo ti tún bẹ̀rẹ̀ sí í pariwo pé kò sí báwọn ṣe lè ṣe é, owó epo mọ́tò náà tún lọ sókè báyìí. Bó bá sì lọ sókè, àfàìmọ̀ kó má lè lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún, ìyẹn ₦900 táwọn ó máa tà á. Ẹ̀yin náà ẹ̀ fojú inú wò, tówó epo mọ́tò bá súnmọ́ 1,000 náírà, ìyẹn ₦1,000 fún lítà kan, ibo la fẹ́ gbáyé wa gbà? Ọ̀rọ̀ náà ò lè o. Àwọn tó ń tepo bẹntiróòlù láwọn ò fi ṣèkà, ṣùgbọ́n àwọn náà ń repo yìí wálé látòkè òkun ni. Owó dọ́là làwọn sì fi ń rà á. Kíjọba yìí tó dé, bíi 700, ₦700 ni wọ́n ń ta dọ́là kan. Ṣùgbọ́n ní báyìí, dọ́là kan ti ń lọ sẹ́gbẹ̀rún kan náírà, ₦1,000. Ọ̀rọ̀ náà sì yẹ nìkan mọ́. Gbogbo ohun táwọn elépo mọ́tò yìí sọ, òótọ́ ọ̀rọ̀ pátá ni. Paríparí ẹ̀ sì ni pé epo rọ̀bì fúnra ẹ̀, ìyẹn epo tí wọ́n ń fọ̀ tí wọ́n ń yọ bẹntiróòlù jáde inú ẹ̀ ti gbówó lórí lọ́jà àgbáyé. Báwo ni Nàìjíríà ti wáá fẹ́ ṣe tí nǹkan ò ní le fún gbogbo wa? Dọ́là ti fò sókè, bẹ́ẹ̀ òkè òkun la ti ń repo wa wálé. Nígbà wo nìyà ò ní jẹ wá? Bẹ́ẹ̀ ni kì í ṣayé kan ló ń ṣe wá o, àwa là ń ṣera wa. Àwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà ni wọ́n ń ṣe wá báyìí. Ohun tá a ṣe fún wọn ò yẹ nìkan o. Nígbà tíjọba Tinubu yìí yóò fowó kan ṣòfò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo èèyàn pátá ló pariwo, gbogbo àwọn onílàákàyè ni wọ́n lọ́gùn. Póun tẹ́ ń pè ní palétíìfù yìí, ẹ kàn fẹ́ẹ́ fi dá wàhálà tuntun sílẹ̀ ni. Tinubu àtàwọn èèyàn ṣe bí ẹni tí wọn ò gbọ́. Wọn láwọn ń ràrẹsì fáwọn èèyàn, àwọn ń kówó kan jáde, wọ́n ti pín ìrẹsì náà báyìí o, wọ́n ti hówó náà báyìí o. Àwọn èèyàn wọn ti kéyìí tí wọ́n fẹ́ẹ́ kó jẹ ń bẹ̀ jẹ́ báyìí o. Ǹjẹ́ kinní náà wàá dín ṣòro aráàlú kù? Ǹjẹ́ àwọn tí wọ́n gbagolo ìrẹsì mẹ́ta mẹ́ta, kódà àwọn tí wọ́n gbàdajì àpò, ǹjẹ́ ìrẹsì náà wá ti tán báyìí o? Ebi tó ń pa àwọn aráàlú yìí tẹ́lẹ̀ ti tún padà. Níjọ́ wo ni Tinubu àtàwọn èèyàn ẹ̀ dẹ̀ tún fẹ́ẹ́ pín palétíìfù mi o? Ìbéèrè tó kù táwọn èèyàn tún ń béèrè rèé. Bẹ́ẹ̀ ohun tó dájú ni pé bí Tinubu fi gbogbo ayé ìjọba rẹ̀ pín palétíìfù, ọ̀rọ̀ ebi àtìṣòro tó ń kojú àwọn èèyàn ilẹ̀ yìí kò ní kúrò. Ọ̀rọ̀ epo bẹntiróòlù nìṣòro wa, ìyẹn ni kí wọ́n yanjú. Owó táwọn Tinubu fi pín palétíìfù yìí, tó bá jẹ́ lórí iléeṣẹ́ ìfọpo ni wọ́n ná lé lórí, lọ́jọ́ náà nìṣòro owó ti bẹ̀rẹ̀ sí í dínkù. Àbí ńgbà tí kì í ṣe pé wọ́n ṣépè fún wa, báwo la ṣe rò pé nǹkan wa yóò yí padà ńgbà tó bá jọ́nà kan náà táwọn tó ṣe é tí wọ́n kùnà tọ̀ làwa náà ń tọ̀ báyìí? Báwo lọ̀rọ̀ wo ṣe ní túbọ̀ máa burú sí i? Àwa là ń ṣepo rọ̀bì, orí ilẹ̀ wa ni wọ́n ti ń wà jáde láti fọ̀ fún lílò níṣòro wa báyìí. Abásàsí wo ló ń bá wa jà yìí o? Bá a bá wepo ńlẹ̀ wa, tá a fọ̀ ńlẹ̀ wa, owó rẹ̀ ò lè tó eléyìí láéláé. Iye tó bá wù wá la lè wà, iye tó bá wù wá la lè lò fúnra wa. Ṣùgbọ́n ńgbà tá a lépo rọ̀bì, tá a ń wà, tá a ń gbé lọ sílùú òyìnbó pé kí wọ́n bá wa fọ̀, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá tà fún wa. A lépo rọ̀bì, a lè fọ́, àwa ń rà lọ́dọ̀ àwọn òyìnbó. Ṣé bóun tó jẹ́ kí dààmú owó dọ́là yìí kàn wá nìyẹn? Bó bá jẹ́po tá a wà ńlẹ̀ wa là ń fọ̀ tá à ń lò, kí nìbá kàn wá kówó dọ́là lọ sókè tàbí pó wálẹ̀? Bẹ́ẹ̀ ni kinní yìí kì í ṣiṣẹ́ tó jáwọn ará ọ̀run ló ń ṣe o. Àwọn ọmọ Ìgbò fọpo yìí dáadáa lásìkò ogun Biafra tí wọ́n sì lò tí kinní kan ò ṣe. Àwọn ará Niger Delta ń jẹ́po náà wà títí dásìkò yìí, wọ́n ń jìfọ̀ tí wọ́n sì ń lò, táwọn míín sì ń rà lọ́jọ́ òkùnkùn. Èyí tá a fi ń wò wọ́n tí wọ́n ń ṣe kinní yìí lọ́nà tí ò bófin mu. Kí ló dé tá a lè ṣe lọ́nà tó bófin mu? Káwọn iléeṣẹ́ kéékèèké wà lọ́dọ̀ wọn ń bẹ̀, kí wọ́n máa fọyè tí wọ́n bá lè fọ̀, kíjọba sì máa ṣàmójútó wọn láti rí i pé èyí tí wọ́n ń fọ̀ kójú òṣùwọ̀n, kò sì lè pẹ́nikẹ́ni lára. Ṣé báwọn Ọ̀ṣínbàjò sì fẹ́ẹ́ ṣerú eléyìí ńgbà kan?
Káwọn Buhari tó gbégi lé e, kí ló dé tíjọba wo pa àwọn tí wọ́n fẹ́ẹ́ ṣe ńgbà náà kí wọ́n gbàlàyé lẹ́nu wọn? Bí wọn ò bá sì fẹ́ẹ́ báwọn yìí ṣe, kí wọ́n wọ́nà míì, kí wọ́n ṣáà ti máa fọpo tí Nàìjíríà fẹ́ẹ́ lò ní Nàìjíríà. Ohun tó lè mú dẹ̀ra wá nìyẹn. Ẹ sinmi rírepo bẹntiróòlù fún wa láti ìlú òyìnbó, ohun tẹ́ ẹ fi ń ni wá lára nìyẹn. Ẹ kíjọba Tinubu yìí náà má tún fìyà jẹ wá o, bí bẹ́ẹ̀ kọ́, èpè nìkan ni ó máa tẹnu wa jáde fún wọn o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.